Ẹ já wèrè, orí yín burú ni. Adémẹ̀tọ́.
Má fọ́.
Mákindé.
What's up, G?
Orí ẹ burú, ọ̀ya wèrè ni. Èmi ni wọ́n sọ búdí. Orí ẹ sí èrè rí ni. Ẹ̀yin ọmọ ìkíni ń dẹ̀ ìlàmú báyìí, ẹ ń dá ìlú rú lójoojúmọ́. Síbẹ̀síbẹ̀ náà bá ṣe ń kìlọ̀ fún yín tó ẹ gbọ́ nílùú tó lọ́ba tó níjòyè.
Olóye, ẹ wá, má làágùn jìnnà. Ẹ wo olóye, ẹ jẹ́ kí n burst brain yín.
Wọ́n bọ́ sí brain rẹ, orí ẹ nǹkan ṣe ọ ni o sọ̀rọ̀ tí dìgbòlùkì ti bu ọ jẹ ni.
Kò yé yín, ẹ fà á méjèèjì lẹ̀. Wọ́n á wálé wá ròyìn fún yín eléyìí.
Kí n fi ẹ̀mí èjì.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ ṣe ń tọ́ bá wù.
Ọmọdé eléyìí, eléyìí wẹ́sẹ̀ mi eléyìí. Ẹ má stress ara yín.
Kẹ́ ẹ ṣe ìfẹ́ inú yín.
Bẹ́ẹ̀ ni.